Di àsìkò yìí, ọba tó pa á mọ́ nínú gbogbo ewu, ọba tó ní wá tó lẹ̀mí wá. A ti wà pẹ̀lú ìríjú àti ikọ̀ Elédùmarè, Prophet Michael Ọlọ́runbẹ, ti olórí ìjọ àti olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá wa kí àwọn èèyàn wa.
Mo gbàdúrà fún gbogbo ojú tó ń rí mi àti etí tó ń gbọ́ mi níbikíbi. Lórúkọ Jésù, ilé yín ò ní dàrú. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tá a wà yìí, nínú oṣù tá a wà yìí, oṣù ìdùnnú ni yóò jẹ́ fún yín. Lóòótọ́ ẹ̀san rìn káàkiri nísìn, ṣùgbọ́n ọ̀run á ṣe ìdáríjì gbogbo wa, á dẹ̀ ṣàánú fún yín. Ẹ ó rí àánú gbà. Lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, ohun tí yóò múnú ẹ dùn bó ti ń gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ nínú ayé ẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Bàbá, níta wí gbéyẹ̀wò ní sáà tí a kò ta òun náà ní kádàrá. Kí ni kádàrá? Ṣé èèyàn máa ń yan kádàrá burú? Ẹni tó bá wá yan kádàrá tí ò da, ọ̀nà wo ni ó lè gbé gbà?
Ẹ ṣe olóòtú. Ẹ kò gbé ẹnìkan ní kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹni tó bá ní Tòun ò tóun.
tòun ò tó.
Ṣe rí nípa kádàrá, kò sí búburú ní gbogbo ọjọ́. Bíbélì sọ pé àdúrà òun ni èèyàn fi ń ra ìgbà padà. So tá a bá ń sọ̀rọ̀ nípa kádàrá, kò sí kádàrá kan tí Ọlọ́run ò dá. Bí idán ni gbogbo nǹkan Ọlọ́run. Bó tilẹ̀ wù kó a súnmọ́ra tó, ó lè yàtọ̀ díẹ̀ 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 díẹ̀. Kí gbogbo ayé jókòó báyìí, nǹkan tọ́lọ́run máa ṣe ní àrà ní ọ̀dọ̀ oníkálukú á fi yàtọ̀ díẹ̀ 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 sí ẹ̀rí láti lè mọ yíyan Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo kádàrá kọ́ ló máa ń gbérí. Àwọn kádàrá kan wà tó yẹ pé ọ̀rọ̀ wọn dàbí ìyanrìn ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bomi sí tẹ́ ẹ rò ó rò ó rò ó, kò ní wú ju bí ó ti wà lọ. Bẹ̀rẹ̀ àwọn kádàrá kan náà dẹ̀ wà tí wọ́n bá rí olùtọ́ni àti ẹni tí Ọlọ́run pinnu láti lò fún irú àwọn kádàrá bẹ́ẹ̀. Irú àwọn kádàrá bẹ́ẹ̀ yẹn, wọ́n dàbí flower tó yẹ pé tá a bá bù ú sínú ike kan, tá a fomi sí, tá a rò pọ̀, tí èèyàn bá dé kó tó pèsè jù, á ti máa ṣẹ́ dànù sílẹ̀ lọ́tùn lósì. So lórí kádàrá, àwọn nǹkan kan wà tó máa ń kojú kádàrá ni. Kò sẹ́ni tọ́lọ́run bí tí ò nógo tiẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run bí tí ò ní àyànmọ́ pé nǹkan báyìí o, wọ́n ti yàn mọ́ ẹ o, ìwọ ló lọ darí o, ìwọ ló lọ ṣe gbogbo ẹ. Kò síbikíbi. Ẹnìkan ló sọ pé bólówó ṣe ní ìwúlò, bẹ́ẹ̀ náà ni mẹ̀kúnnù ń ṣe kíni, ó yẹ ní ìwúlò. Gbogbo a ò lè jẹ president, gbogbo a ò lè jẹ governor, gbogbo a ò lè jẹ minister. Bẹ́ẹ̀ táwọn kan bá jẹ governor, àwọn kan á jẹ chairman local government, àwọn kan náà á dẹ̀ tún jẹ chairman company wọn, tẹ́ pé wọ́n tún lè ju governor lọ nínú ipò wọn. Àwọn kan á jẹ́ lórí iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe, Ọlọ́run á gbé ọwọ́ wọn sókè tayọ, tó jẹ́ pé tí president náà bá ń sọ̀rọ̀ láàyè tiẹ̀, gbogbo nǹkan tọ́lọ́run pinnu sínú kádàrá wọn, ó fọhùn, àwọn náà máa lè búra pé wẹ́, ilé mi tó wà ní Màgódò, ilé mi tó wà ní Ìpájà, ilé mi tó wà ní Lẹ́kí, ilé mi tó wà ní Ọ̀ṣun State. So tó máa ń sọ̀rọ̀ ẹ̀rí, a máa rí bí a máa sọ̀rọ̀ bí ilé bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà. Ẹ̀rí dàsí pé ipòkípò tí èèyàn bá wà, tí àyànmọ́ ẹ̀ tí ó bá gbérí, àárí ògo nínú ẹ̀ á fọhùn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọn ò kíyèsára ni sà. Àìkíyèsára dẹ̀ máa ń jẹ́ kí àyànmọ́ yàn dàbí pé Ọlọ́run kórìíra yàn ni. Á dà pé kò tí ẹ gbé Ọlọ́run pé ìwọ ń tiẹ̀ o, Ọlọ́run kórìíra ẹ báyìí. Ó lè jẹ́ pé wọ́n ti gbéra rí, tán ṣubú ní ọ̀nà yẹn. Ẹ rí kí náà dẹ̀ ṣe ìṣe náà padà sẹ́yìn. Wọ́n tíráyè ẹ̀ mọ́. Bàbá, tí ẹṣin, tí èèyàn bá gun ẹṣin sà, tí ẹṣin bá dání, ẹṣin náà la máa ti kíni, la máa tún gùn. Ẹ rí, because èèyàn ní sọ pé nítorí pé mọ́tò gbáyàn lójú òun, kó ní òun ò ní wọ mọ́tò mọ́. Irú èèyàn yẹn ò fẹ́ lọ síbi tó jìnnà. Ìrírí tó dẹ̀ máa rí kò ní tó nǹkan kan. Because ẹni tó ti lọ sí Aba, tó lọ sí Kaduna, tó dé Sokoto, tó padà sí Kwara, ẹ lè fi wé ẹni tó wà l'Ékòó nìkan. You know, ẹni tó ti lọ sí London, tó gbabẹ̀ dé Russia, tó.
Tó tún dé India kó tó padà sí Nàìjíríà, ó tún ní South Africa. Ẹ lè fi wé ẹni tó wà Nàìjíríà nìkan ní irúpòkípò tó bá wà, tó bá ń share experience òun, nǹkan tó wọ́n máa sọ á máa nítumọ̀, because á ti rí àwọn oríṣiríṣi ara tí Ọlọ́run ti dá lójú ẹ̀ tó máa jẹ́ kàyéfì. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tí èèyàn bá rí ìdíwọ́ ní ọ̀nà kan, òkè, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kan wá, torí máa ń Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, máa ń counsel mi dẹ̀ máa ń kojú àwọn àti bá mi gbígbàdúrà tó yẹ pé àwọn kankan tí máa ń rí tó máa tún jẹ́ ọ̀rọ̀ ọ̀tọ̀. Ẹnìkan wà tó jẹ́ pé ó gba àwẹ̀, ẹ̀mí Ọlọ́run ní kó gba àwẹ̀, ó gbà lákọ̀ọ́kọ́, méje ni o. Nígbà tó gba orí mẹ́ta, ó lálàá wípé òun bá obìnrin sùn. Àwẹ̀, ó gbà àwẹ̀ yẹn lẹ̀, ó bínú. So ó tún lọ, ó gbòdo ọdún kejì, ó tún padà wá. Ṣé ẹ mọ̀ mi ní ìhàn púpọ̀ ni mò ń dá lóhùn, mo fi mi fi bẹ́ẹ̀ mọ ẹlòmíì lẹ́tọ́jú yín jọ. Ẹ̀yin lẹ sọ fún mi kí n gba àwẹ̀ nígbà tí mo ti gba mẹ́ta, tí ṣó jẹ́ kí n tún wá, ṣó jẹ́ kí n kán tún wá bá mi lò pọ̀ lójú àlá tí mo gba àwẹ̀ mẹ́ta? Fún díẹ̀ yìí mi ti ju àwẹ̀ yẹn nù, mo dẹ̀ ti torí ẹ̀mí tẹ̀ ṣe bẹ́ẹ̀ tí Ọlọ́run kan tún wá kó sí mi nínú nǹkan tó wá mi. Ẹ bá má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí tó gbé yín wá lákọ̀ọ́kọ́ yẹn náà lè bá tẹ̀lé mi yẹn. So ó lè jẹ́ ọ̀rọ̀ kan ní ìbá gbà yín níyànjú, àbí ọ̀nà kan là bá tún gbé gbà, so àbá náà ṣèyàn rí. Èmi pè yẹn ìgbé kọ́ onínú ló ń bí òun ni. Èèyàn kì í bínú sí àṣeyọrí ẹ̀, èèyàn ò ń bínú rárá. Tí wọ́n bá bínú sí ìgbà tí wọ́n bá ń lépa àṣeyọrí, onítọ̀hún èrò ẹ̀yìn ló máa dà. So fún ìdí èyí, ìṣe lèèyàn máa ń jẹ́ akíkanjú lórí àyànmọ́ tó lórí nǹkan tọ́lọ́run yàn mọ́. Á jẹ́ akíkanjú pé that promise must be fulfilled, ìran yẹn máa wá sí ìmúṣẹ ni. Ẹ̀rí nínú ìwé Ezekiel chapter 12 verse 20, 22. Now àwọn kan sọ nílẹ̀ Israẹli pé gbogbo ìran ti dasán, so kò sí ìran tó máa wá sí ìmúṣẹ mọ́. Ọlọ́run ló wá pa láṣẹ pé kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó sọ fún Ezekiel pé sọ fún wọn nílẹ̀ Israẹli pé kọ́ stop òwe tó máa ń pa yẹn pé ìran yẹn ti ìran, gbogbo nǹkan tọ́lọ́run sọ ó ti pasán, ìpè ìmúṣẹ ìran máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nísinsìnyìnsìn ni ìmúṣẹ ìran máa ṣẹlẹ̀. Dàsí pé n tó bá jẹ́ kéèyàn ṣe sà kógo ẹ̀ búyọ, tí ò bá ṣe, onítọ̀hún máa wà lójú kan ni. Bàbá, àwọn ògùn kan wà tó máa ń pè ní opportunity. Èèyàn ní ṣe nǹkan kan, kò ní gbàdúrà, kò ní ṣe nǹkan kan, á jáde school, á ríṣẹ́, á lọ síbi iṣẹ́, á jẹ́ ọ̀gá níbi iṣẹ́. Màá fọ̀rọ̀ bank manager kan sọ̀rọ̀. Ọ̀gá ni ní bank ẹ̀, òun yan bank manager, ó dẹ̀ ń ṣe fine. So at least ó ra ilé kan sí Surulere tó ń gbé, ó dẹ̀ tún ra ilé kan sí Lẹ́kì, ó fi yẹn rent. So gbogbo ẹ̀ ń lọ, jeep oríṣiríṣi ńláńláńlá mẹ́rin ni. Ìyàwó ẹ̀ even kò tẹ̀ ráyè church because ibi dollars náà gbé sí. So ó dẹ̀ máa ń kú níbi iṣẹ́ ní nǹkan bíi 11 lálẹ́, torí àwọn kan ṣẹ̀ṣẹ̀ máa wá ní nǹkan bíi 6, 7 tó máa ṣẹ̀ máa bá a sọ̀rọ̀ dọ́là. So kò ráyè rárá rárá, ó máa ń busy gan. Fún díẹ̀ yìí, Ọlọ́run bùkún. Ó máa sọ fún ìyàwó ẹ̀ pé ẹ̀yin ẹ lọ church, gbàdúrà fún mi, ìkọ̀kan náà nìkan. So bá mi fún church ní 2 million yìí, sọ fálágbà pé màá wá ní títí next year kìíní kan. Bẹ́ẹ̀ ló ṣe ń ṣe ọ̀rá rẹ̀, torí kò nídìí ẹ̀, gbogbo nǹkan ẹ̀ ń lọ déédéé. Àwọn kádàrá kan nìyẹn sà. Kádàrá tó jẹ́ kó ṣọ́ra jù ní kádàrá tí gbogbo nǹkan ń lọ déédéé bẹ́ẹ̀, tó máa ń hákùn pé àwọn kádàrá yẹn gan náà máa ń believe pé kò sí nǹkan kan mọ́, àwọn ibi táwọn dé yìí mẹ́nu kúrò bẹ́ẹ̀. Kò sí owó náà, bí owó náà ṣe pọ̀ tó láyé yìí, kó pọ̀ tó tó ju ti Sọlómọ́ọ̀nù lọ. Àní adẹ̀ gbọ́ pọ́lọ́run sọ pé èyí tó máa tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bóyá kò ní fẹ́ sí, ṣùgbọ́n kó wá tún ju ti Sọlómọ́ọ̀nù lọ sà. Tí Ọlọ́run bá fẹ́ mú owó yẹn kó dà sí yẹ̀yẹ́, ẹ̀rí aláì ẹ̀rí o. Bàbá mi tó jẹ́ pé tẹ bá dé general hospital, wọ́n á ní major general kìíní kan tá a ti gbórúkọ ẹ̀ rí, wọ́n máa hang ẹsẹ̀ báyìí ni, kò lè fẹsẹ̀ yẹn rìn mọ́. Ó ti wà ń bẹ̀ like 6 months. So tán bá dẹ̀ ń sọ̀rọ̀ billion, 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 in fact, ibẹ̀ ló ti ń sáyẹn, ibẹ̀ ló ti ń sáyẹn. Kò jẹ́ owó jẹ́ nǹkan kan fún, ṣùgbọ́n owó yẹn ò nítumọ̀ nígbà téèyàn náwó tí ò lè ná, tí ò lè ṣe yọ̀ǹda yọ̀ǹda kó ná owó yẹn níbi tó wà yẹn ni ẹlẹ́ni ló máa bá a yan. So now, gbà tí wọ́n kí ló á dé?
Ó ní kò sí nǹkan kan sà. Mo ní ok, ẹ jẹ́ ká tún lọ nínú nǹkan tọ́lọ́run sọ ń gbà yẹn náà la máa ṣe. Kí lọ́lọ́run sọ ni ẹ jẹ́ ká tún gbàwẹ̀. Nígbà tá a máa tún gbàwẹ̀ lẹ́lẹ́kejì, nígbà tó ń débi ìkóríta yẹn, ó tún ṣe kọ̀. Ah, báwo la ṣe fẹ́ ṣe? Mo ní ok, ẹ sà, ẹ òun ò ní lè wá lé ni. Mo ní kí ló dé? Òun náà tún ti lálàá kan, àlàá làlá yẹn. Ah, kí ló dé tó jẹ́ pé orí ìkẹta sí kẹrin ló máa ń lálàá yẹn? Mo ní ẹ má wò yẹn, ẹ má bọ̀ járe. Ó tún lọ àárí. So mo fi tiẹ̀ lẹ́, mo ṣe ń padà bọ̀ ńbẹ̀. Tí bank manager rẹ̀, gbogbo nǹkan lọ déédé, everything wá okay. So àwọn business kan, bóyá wọ́n ṣe é, bóyá kò ṣe é, ní bí 200 million, bí 150 million, bí fraud oríṣiríṣi tó ti wà, bí 10 million, gbogbo ẹ̀ wà. So lójijì ló jábọ́ lé lórí sà. Ń gbò jábọ́ lé lórí, èyí tí ò tí ì dé ọ́fíìsì gan, wọ́n sọ pé òun ó mọ̀ pa ẹ̀. Ngbà á, wọ́n á bẹ̀rẹ̀ sí dù káàkiri, dù káàkiri, dù káàkiri. Mo rò bí iléeṣẹ́ sọ pé àwọn tó mọ̀ pa ẹ̀, wọ́n rí signature ń bẹ̀ pé ó máa dá owó yẹn padà, 150 million yẹn máa dá padà. Wọ́n kọ́kọ́ ta lé Lẹ́kì gbàm, àdánwò ti dé o. Ṣé mọ̀ pé kò sí problem níbẹ̀rẹ̀, gbogbo nǹkan ẹ ló jáde school, oríṣẹ́, gbogbo owó dẹ̀ ń lọ, everything lọ, gbogbo ẹ̀ ń lọ. So ìgbà tó dẹ̀ tó yẹ ẹ kíní kan kíní kan gbà, wọ́n ta mọ́tò méjì, àwọn mọ́tò ńláńlá, mọ́tò millions ní ọ̀tá méjì, mọ́tò kù méjì. Wọ́n sọ pé irọ́, ó gbọ́dọ̀ sanwó yẹn títí dìgbà báyìí. Ah, àwọn bíi méjì ti fò níbi iṣẹ́, wọn sáàkì, wọn sáàkì ara wọn, wọn bẹ́ dànù, wọ́n sá lọ. Ó tún ta lé sùúrù lérè. Kí báwo la ṣe á fẹ́ ṣe? Ilé kan tó rà fún màmá ẹ̀, ilé yẹn tá rà fáwọn òbí ẹ̀, ilé yẹn bọ́ngálò ní ibẹ̀ yẹn nìkan ló wá kù. Láti bẹ̀ wọ́n jẹ́ kó máa ṣiṣẹ́ lọ. Nígbà tó ta lé kejì, wọ́n ní kó lọ jókòó fúngbà díẹ̀. Níbi tó ti ń jókòó fúngbà díẹ̀, ẹsẹ̀ ìbẹ̀rẹ̀ sí gbọ̀n, apá ìbẹ̀rẹ̀ sí gbọ̀n, inú ẹ̀ dùn mọ́, kò rówó bíi ti tẹ́lẹ̀ mọ́. So láti bẹ̀, ẹsẹ̀ kan apá kan rọ̀. Ṣe rí ẹ wo kádàrá yẹn níbẹ̀rẹ̀, ó yọ bí òrùn, kò sí nǹkan kan tó dé stop ẹ̀, kò gbàdúrà, kò tiẹ̀ nẹ́ni tó ń ṣe, ó kàn ń jayé orí tiẹ̀ ni, tí ó mọ̀ pé àwọn ihò ọ̀nà kan wà nílẹ̀ tẹ́ pé ó jẹ́ kó sọ fún Ọlọ́run kó má rí, kó má tiẹ̀, kó má kọ́lọ́run má gbàbẹ̀ dánwò wò. Ṣùgbọ́n nígbà tí ìdánwò yẹn dé, kò lè gbé. Apá kan rọ̀, ẹsẹ̀ kan rọ̀, bẹ́ẹ̀ Ọlọ́run bá bá a ṣe. Ó pàdé mi lórí LTV. Ìyàwó ẹ̀ sọ pé jẹ́ a lọ síbẹ̀, wọ́n bá gbé wá. Ṣùgbọ́n níbi tí agbára Ọlọ́run ti ju tèèyàn lọ, ọjọ́ náà ló rìn pé ẹni tẹ́ ń gbé kẹ̀kẹ́ kẹ̀kẹ́, kí ló dé? Ẹ kán gbé di mọ́tò wọlé, kán gbé di kinní wọn wọlé, kán ṣe kinní kan, kán ṣe gbá. Mu ní kí ló dé? Ẹ páàkì, ẹ jẹ́ kẹ́ni ẹ bọ́lẹ̀. Wọ́n ní kò lè bọ́lẹ̀, wọ́n máa gbé wọlé. Mo ní Àníkẹ́, ẹ má máa kọ ohun mi tèmi o. Tí n bá sọ pé báyìí, òun ni bẹ́ẹ̀ ni kẹ́ ṣe. Ẹ gbé ẹni yẹn bọ́lẹ̀. Wọ́n bá gbé bọ́lẹ̀, wọ́n lọ ń gbé chíà. Mo ní ẹ má gbé chíà, ẹ gbé bọ́lẹ̀, gbé bọ́lẹ̀ ní kẹ́ gbé bọ́lẹ̀ sílẹ̀. Ẹ gbàgbé àti máa hànà ẹ̀ báyìí, ẹ hànà Ọlọ́run tó máa gbà á lẹ̀. Nítorí náà ẹ má yẹ ohun, ẹ gbé bọ́lẹ̀. Arákùnrin, dìde kó máa bọ̀ níbí. Ó máa rìn, ìwọ ló máa wá síbí fúnra rẹ. Ẹ jẹ́ kó dògiri mú gbogbo yẹn, ẹ máa bọ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ìyàwó gbọ́mọ ẹ kó wọnú ṣọ́ọ̀ṣì, ẹ filẹ̀ fúnra ẹ̀ láàárín wá. Ó dúró síbẹ̀ títí títí títí. Nígbà tó Ọlọ́run máa mí sí, ó bẹ̀rẹ̀ sí rìn díẹ̀díẹ̀. Gbogbo wọn wò pé ah, irú èwo lélẹ́yìí? Irú agbára wo lélẹ́yìí? Irú ọ̀run náà. Níwọ̀n bá ìgbà tí ò ti kọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó fi ilẹ̀ tí ó kà kún yẹn, ìgbà tí ó ti kọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ náà ayé ẹ̀. Ó máa padà rìn. Àwọn nǹkan tó sọnù ńkọ́? Ó sọ ọ̀pọ̀lọpọ̀ nù, kò rí nǹkan kan mọ́. Gbogbo nǹkan tó àárọ̀ tó ti ní tó yẹ kó ti di àárọ̀ yẹn mú, kó ti so mọ́lẹ̀ dáadáa, kó dẹ̀ sọ Ọlọ́run mú, kọ́lọ́run lè kojú ìṣòro ẹ̀ náà, kò dì mú. Kádàrá yẹn wá padà worst. Lórúkọ Jésù, kádàrá wa ò ní worst. Now, arákùnrin tó ń làlàkàlà, mo sọ fún pé ó yá, jẹ́ á bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn báyìí. Ńgbò tún dé, a bá bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn. Àwẹ̀ yẹn ní agbára. Ńgbò díjọ́ kẹta, ó ní ẹ̀hún lálà lẹ́nìí, ẹ̀hẹ́n, wọ́n kàn bẹ̀rẹ̀ sí kó gbálẹ̀ bò òun ni, wọ́n kó gbálẹ̀ bò òun. Ìgbóyà máa kan bá fún un ní gbálẹ̀ kó máa gbálẹ̀, òun ṣá gbálẹ̀ gbálẹ̀ títí tóun fi mọ́jú ní nọ́sẹ̀sì wo lélẹ̀. Mo ní ó máa dúpẹ́ fúnra rẹ̀ sórí deliverance lórí lójú àlá yẹn. Wọ́n deliver ìwọ́kọ́ náà nà àwọn ẹ̀mí tó ń takò ògo ẹ̀, àwọn ẹ̀mí tí ò fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, òun náà ń ya ìwọ pẹ̀lú ẹ̀.
Nígbà tí wọn náà ti wá ń gbálẹ̀ yẹn, tó bá ń tún ilẹ̀ ṣe lójú àlá, ó mìíní pé ó ń tún ayé ẹ̀ ṣe. Ọlọ́run ti tún ayé ẹ̀ ṣe nígbà tó o padà. Kánú o padà ni ó tán. Nígbà tó padà last year, ṣé o rí pé o dúró sójú kan? O padà ní this year, o dúró sójú kan. Ṣùgbọ́n nígbà tó o padà lọ́wọ́ yìí, ẹ́ ṣé o rí pé o ṣàṣeyọrí? Ibi àlá lèèyàn ti máa ń mọ̀ tí wọ́n bá ń gbàdúrà sí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ó sọ nínú ìwé Joel 2, ó ní òun yóò da ẹ̀mí yìí sára àwọn ọmọ yín, mò ń lálàá, àwọn arúgbó yín yóò lálàá, ẹ̀yin yóò ríran. So àwọn Ọlọ́run máa ń fi àlá hàn yàn tí wọ́n bá ń gbé ìgbésẹ̀ pẹ̀lú Ọlọ́run láti mọ̀ bóyá pé ihun tó ń ṣe yẹn ṣó dára. Tó bá dára, ìyìn Ọlọ́run. Tó bá kù díẹ̀ káàtó, má padà. So àwọn tó ń padà ní àyànmọ́ wọn, kádàrá wọn ló dà pé ó ń sùn. Mo gbàdúrà fún ẹ níbi tó dé yẹn, agbára tí ó gbé kádàrá ẹ sókè, agbára tí ó yọ kádàrá ẹ níbi tó ń tì mọ́. Ìwọ tó ti ń dìde tẹ́lẹ̀ tí gbogbo nǹkan lọ déédéé tó kàn yà ẹ́ lẹ́nu, ò mọ bọ́n ṣe kírípù ẹ tó di pé o ò lè dìde mọ́. Kò ń ṣe pé dìde téèyàn ń fẹsẹ̀ rìn, ìdìde nínú ògo, ìdìde nínú àkádàrá. Ọlọ́run ti yàn án mọ́ ẹ pé o máa ṣeré láyé, o máa kọ́lé, a ti yàn án mọ́ ẹ bẹ́ẹ̀. O wá ralẹ̀ síbì kan, wọ́n gbà lọ́wọ́ ẹ láti gbangba tó ralẹ̀, wọ́n ti tiẹ̀ dénú rà ní ìsìn. Síbẹ̀síbẹ̀síbẹ̀ o ò padà, o máa padà kọ́lé yẹn. Ṣé o rí ibi ìrà yẹn? Ọlọ́run sọ pé ibi tó wọ́ òun á sọ di tọ́. Ibi tó dàbí ìrà lójú ẹ yẹn, wọ́n sì máa pè ní town. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá wá tibẹ̀, wàá wá tún wá lọ ralẹ̀ síta gbangba. Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Bó bá jẹ́ pé ojú ń tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, a máa mú ìtìjú yẹn kúrò nínú kádàrá ẹ̀. Ihun tá a ti yàn mọ́ ẹ wípé o gbọ́dọ̀ wáyé wá ṣe, gbàgbọ́ lórúkọ Jésù, ó ṣe dandan. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Òun náà ti gbọ́ látẹnu wòlíì Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Feminist tó wà ní ìpínlẹ̀ Èkó. Ìwọ náà jáde sí ọ̀rọ̀ ààrẹ ẹ̀ tí kádàrá bá da à ń jáde sí ni. Bá kú díẹ̀ káàtó, èèyàn ní jókòó tẹ́tẹ́rẹ́. Wòlíì, ká túmọ̀ nọ́mbà wọn náà lè pè é sí fún ìtọ́sọ́nà, ìtúsílẹ̀, ìlanilọ́yẹ̀, ìdánilẹ́kọ̀ọ́, ẹ̀bì àdúrà.
Ṣe Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ló ti mọ nọ́mbà. Ìwọ tó ti mọ nọ́mbà yẹn, máa pè é nísìn. Ó lè jẹ́ ní ìyẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣí. So bí ìyẹ́ ṣe ṣí yẹn, pé nọ́mbà yẹn, Ọlọ́run lè ní nǹkan kan tó fẹ́ ṣe nínú ayé ẹ̀. 07036038757.
Ẹ bá pẹ́ lẹ́ẹ̀kan sí.
07036038757. Ẹ má gbàgbé, ẹ̀yin tí Ọlọ́run yàn pé ẹ máa joyè nínú ìjọ yìí ní November, ẹ máa múra sílẹ̀. Ẹ̀yin tí Ọlọ́run ti yàn lórílẹ̀‐èdè yìí ló wà ní àbí ní òkè òkun, nípa agbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá lè wálé, ẹ wálé. Ẹ̀yin tẹ́ ẹ lè wálé, wọ́n máa send award yẹn, a máa tó gbé sórí amóhùnmáwòrán. Wọ́n máa send award yẹn, wọ́n máa send ẹ̀ sí yín. So pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́run ṣe fi ń ṣe alátìlẹyìn fún ògo ìjọ yìí, ìjọba ọ̀run lórúkọ Jésù, gbogbo a ó fi ṣẹ̀rí jẹ. Ó dáa kí wọ́n gbá tẹrù Ọlọ́run. Ẹ má jẹ́ kó rẹ̀yìn, ẹ má dúró pé ibi tẹ́ dé, ẹ jẹ́ kẹ́ ẹ tún máa tiraka sí i nípa agbára, nípa bẹ́ẹ̀ Ọlọ́run náà ní fi yín sílẹ̀ ní orúkọ Jésù Olúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.